Àgàgà bàbá mi kó dúpọ́n ṣaláìsí, Prince Muideen Aládé Àròmírẹ́, tó bá ti fẹ́ pè mí ní inú ìyọ̀tọ̀ mi ń gbà yẹn, Yáńkó Yáńkó, orúkọ mi yẹn, wọ́n yìí gbà sọ tẹ́ bá lọ ńgbà mi pé ẹ fẹ́ lọ rí promoter, ọ̀tọ̀ nìkan tẹ́ máa bá lọ, ọ̀tọ̀ nìkan tẹ́ máa fi wọ̀nyí. Ogunlé ọkọ náà tún wà ń bẹ̀. Nǹkan kò possible kó gbọ́ mọ́lẹ̀ ó lóun lọ ṣó láì ṣe pọ́kọ tó bá fẹ́ ó ti understand díẹ̀. Orúkọ mi ni Yétúndé Àlíyà, tí gbogbo èèyàn mọ̀ pé Yáńkó Yèyé Fújì. Ilẹ̀ Haúsá ni mo ti ṣe kékeré, ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ náà mo dẹ̀ ti lọ sílé ìwé. Àmọ́ ọmọ bíbí ìlú Ọ̀fà òun ni bàbá mi, so Ọ̀fà ni mí. Mo ti wá sílẹ̀ Yorùbá láti year 2000. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì láti kékeré tí mi ti gbọ́njú bí ọmọ ọdún 9 nílẹ̀ Haúsá. So àwọn ẹ̀gbọ́n mi náà kọ́ máa ń ṣe kinní yẹn tẹ́lẹ̀, àmọ́ bá yẹn ń ṣe wọ́n ò gba iṣẹ́ tí mo bá wọn dá sí, wọ́n á kinní ìdún yàtọ̀, kinní ìdún yàtọ̀, ẹni ilẹ̀ wọn máa lídìí wa nìyẹn o. Àtijọ́ yẹn àtọ́dún yẹn lọ́nà ti fà mí lẹ̀ wípé mi ni màmá bá wọn lídìí band. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tẹ́wọ́ gbà mí. Kaduna ni àwọn Yorùbá tó wà ń bẹ̀ tẹ́wọ́, àwọn Haúsá gan tó wà ń bẹ̀ gan bọ́ọ̀sì ẹ̀gbórin gan wọ́n mì lórí ìjókòó, wọ́n ń jó. Ìgbà mìíràn dẹ̀ ní tí n bá mọ̀ pé àwọn Haúsá eléyìí, àwọn tó mọ music ni, mo lè tún fa Haúsá kọrin fún wọn. So bí gbogbo ẹ̀ sáà ṣe ń lọ tá à ń yí mọ́ra wọn láti ìgbà yẹn tó dẹ̀ ń bọ́ sójú ẹ̀. Bàbá mi ò jẹ́ lórin, ìyá mi náà dẹ̀ kì í ṣe olórin. So iṣẹ́ orin yìí jẹ́ iṣẹ́ kan tó yẹ pé ká sọ pé kíyàn ní tenant ẹ̀bùn pé kí ní wà lára ẹni lóòótọ́ gbà. Iṣẹ́ tí mo ti wọ tó ti ń ṣe kí ní ìjẹ́ tí mo ti bá wọn dá sílẹ̀ pé mo kàn fohùn lásán kọrin pa ẹni tí ò ṣiṣẹ́ rí tó dẹ̀ sí àwọn èèyàn. So àti gbà yẹn ṣùgbọ́n gbogbo àwọn ọ̀gá mi náà lókè náà, gbogbo wọn pátá, kò sẹ́ni tí mi ń ṣe ọmọ wọn, because báwọn náà ṣe ń ṣe tó ń lálùyọ, bẹ́ẹ̀ ni èmi náà ṣe rò pé mo ti ní lọ́kàn pé èmi náà máa lálùyọ. So tó yẹ kí n máa tẹra mọ́ lójoojúmọ́, so kò jẹ́ bóyá jẹ́. Ìyẹn di dandan o, ó di dandan gidi, because wọ́n ti wò pé nígbà tí mo ti ń ṣiṣẹ́ yẹn, tí mo ti ń lọ ojú táyé, tí mò ń perform, tí mò ń ṣe show káàkiri, wọ́n ti wò pé ah, education yìí ṣé wọ́n ìpamọ́ yẹn ti ya oníbàárà sẹ̀ náà ń pè nílẹ̀ Haúsá, alágbe náà ń pè nílẹ̀ Yorùbá, oníbàárà mi sádàkà, àwọn pẹ́ ń tọrọ kọrin kówó kọrin kọrin ẹ̀ ń tọrọ owó kiri ni. Àmọ́ pàtó yá náà gbogbo ògo tọlọ́run ni. Nígbà wọn ti lé wá ń díẹ̀ títí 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 tẹ́ pé tí má tuntun débì kan màá tún continue, làwọn náà tún fi wò pé ẹni yìí ẹ wò ẹjẹ́ máa fàdúrà tẹ̀síwájú ń pa ẹ̀. Àwọn tí mo wò láwùkọ́ ṣe pọ̀ o, látòrí dáàdì mi, grandpa mi gan-an tún jẹ́ late Barrister, because a lè ṣe ká má gbọ́ orin wọn lọ́hùn yẹn náà. Àwọn kan tó fa Haúsá kọrin gbà yẹn tẹ́gbẹ́ wá ní inú kálukú wọn máa dùn ní. Lẹ́yìn ẹni Alhaji Wasiu Alabi, ah, in fact pàtó tún yá ẹ̀rọ pé nọ́ọ̀sì làwa wà. Ìgbà míì àwọn iṣẹ́ tí wọ́n tètè jáde lẹ́kọ̀ọ́ ń bí, ó lè má tún tètè jáde sí ilẹ̀ Haúsá nígbà yẹn lọ́hùn o. Ìgbà tó tún yá, Alhaji náà tún dé, Ṣẹ̀fí Àlàó, àti ibẹ̀ àti lọ ságbo Òbésèré, látẹ̀yẹ̀ Òbésèré báyìí Òṣùpá náà tún so gbogbo kiri yẹn, àwọn pípì bọ́ àwọn bàbá mi, àwọn bàbá yẹn wọ́n ń ṣe bọ̀ wọ́n bá yẹn ṣe tán ń tẹra mọ́ yẹn, múnà èmi náà gbọ́dọ̀ ṣe kémi náà máa tẹra mọ́, bó pẹ́ bóyá àlùyọ̀bẹ̀ á jáde. Lẹ́ẹ̀kí n bẹ̀rẹ̀ sí ní. Ọdún mẹ́wàá ní sábà yọ ọdún 9 kó nu èjì mi, ó ti lé ní 30 years.
Ó ti lé ní 30 years.
Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀.
Àwọn tí mo bá wájú gbà tí mo ti wà ní ilẹ̀ Haúsá nígbà yẹn, máa ń gbórin Alájà late Ìyábọ̀ Ọ̀sálé, so máa ń gbórin wọn dáadáa. So lẹ́yìn yẹn, máa ń gbórin mọ́mì mi náà, Alájà Salat, Queen Salat, máa ń gbọ́. Àǹtí mi kan náà wà lábẹ́òkúta, Rasheeda Ọlálọ́mí. So and so on and so that so music going ojúmọ́ lórí àwọn èèyàn wọlé sínú orin sí dáadáa. So àwọn tí mo rántí ń gbà yẹn, tí mo mọ̀ pé àwọn gbogbo ọ̀dọ̀ lọ́dẹ̀ jù mí lọ bí ìyànà jẹ́ sí mi ń gbà yẹn. So abáàrin yẹn ṣe rí nìyẹn. Àjọ bẹ̀rẹ̀ ń táìmù yẹn, wọn fún nọ́ọ̀sì lèmi wà, so onífújì ò fi bẹ́ẹ̀ pọ̀ nọ́ọ̀sì lọ títí. Mo fi gbogbo ọpẹ́ fọ́lọ́run torí mo ní àǹfààní àti ṣe rẹ́kọ̀dù ìyẹn 2006 ní táìtù ẹ̀ jẹ́ Ọmọ Town Ọmọ Gbòòrò. Ọ̀gá mi tán rẹ̀ gbéṣẹ́ yẹn jáde náà, late Muideen Alade Aromire, Afa Fortune Music lóṣòdì. So àwọn náà lọ́dẹ̀ tún jẹ́ ọ̀gá iléeṣẹ́ Yọ̀tọ̀mí Golden Television gbà yẹn. So that was 2006. Mo ṣe record, mo ṣe Ọmọ Town fún wọn gbà yẹn kó tó di pọ́n ṣaláìsí. Mo ṣe Advice to Nigeria Youth, Advice to Nigeria Youth. Lẹ́yìn ìgbà yẹn, a tún ṣe record mi, Eyes Open, Ojú ti là, ojú ti là, gbogbo nǹkan ti change, eyes open, ojú ti là sòwò, eyes open, ojú ti là sọ́la o. Mo fẹ́ lọ lọ́nà, mo fẹ́ lọ sí Amẹ́ríkà o. Èyí ni mo tọrọ lọ́wọ́ Ọlọ́run ìlà yìí, gbàdúrà mi kémi gan lẹ́nu gan. Gbà tí mo ṣe Ọmọ Táwọn yẹn, that was 2006, ẹ mo ti kọ ìrẹ́ni lónìí gbé ìrẹ́fọ̀n lónà dán, ìrẹ́ni lónìí gbé ìrẹ́fọ̀n lónà dán, alápè Kẹyẹtúndé Àlíyà, orin níṣẹ́ mi, alápè kẹyàǹkó musician, orin níṣẹ́ mi o. Torí ìran alábàtàbọ̀, ìran aláwọ̀ àtàwọ̀ o, àníran alábàtàbọ̀, ìran aláwọ̀ àtàwọ̀, ìran alábàtàbọ̀ o, ìran aláwọ̀ àtàwọ̀ o, ìran àkìtàn ló kúkú làkìsà, orin níṣẹ́ mi, alápè Kẹyẹtúndé Àlíyà, orin níṣẹ́ mi o. Ẹrí tí a bá ti lọ sí ẹnu iṣẹ́ wa, bí iṣẹ́ òòjọ́ tiwa náà nìyẹn, torí oníkálukú ló ní ọ́fíìsì ẹ̀. Ní ọdún yẹn lọ́gbà tí mo wà ní ilẹ̀ Haúsá, wọn tí máa pè mí ní Yanko. Àwọn àti mo wá kọjá sókè báyìí tí mo dé, ọmọ yìí Yanko, Yanko, Yanko. Àgàgà bàbá mi kó dúpọ́n ṣaláìsí, Prince Muideen Alade Àròmírẹ́, tọ́ bá ti fẹ́ pè mí ní inú ìyọ̀tọ̀ mi ń gbà yẹn, Yanko, Yanko, orúkọ mi yẹn kò mọ́ wọn lára. Yanko yẹn ló máa ń sọ pé jù. So ìgbà tí màá fi ṣe rẹ́kọ̀dù, Yanko Àlíà, Yanko Àlíà, ìgbà tí màá fi ṣe Ọmọ Táwọn gbà yẹn, Yanko Àlíà, Yanko Àlíà. So orúkọ yẹn ṣe ń di odidi bọ̀ nìyẹn. Ìgbà tó wá di pé Yèyé Fújì dé, mo lọ play fáwọn fans mi ni nínú Ìkẹjà pé ah, kọ́ bá ti béèrè ọ̀rọ̀ kan, orin ni, kọ́ bá ti béèrè ọ̀rọ̀ kan, orin ni. Ah, ẹja fọmọ ìlóye Yèyé Fújì lélẹ́yìí o, eléyìí láìkí fújì o. Àwọn èèyàn dẹ̀ believe pé gbogbo obìnrin ní yèyé, so kò sóbìnrin náà lè pè ní yèyé nílẹ̀ Yorùbá. So kò jẹ́ báàrin yẹn ṣe wáyé. Àmọ́ orúkọ pọ̀ lọ títí, gbogbo ẹ̀ náà kọ́ ní ọ̀rọ̀ ìgbà tó ti yá bẹ́ẹ̀ ẹ Aláàjì tí wò pé ọ̀rọ̀ yìí, ọmọ kan náà wà lamẹ́ríkà, Sweet Sherry, ó yá kọrin, Sweet Sherry kọrin. Wọ́n tún fi compose orin fún pé yá orin yìí wàá máa kọ́, wàá tún máa bá wọn jórúkọ yẹn lọ ni. So kò jẹ́ bí àárín yẹn ṣe rí ní táìmì yẹn o. Ẹ̀wọ̀n pé orúkọ wọn máa mọ́yàn lórí ni. Gbogbo ìgbà yẹn kò sátakò, kò sí àtakò kankan. Ìgbà tí mo dẹ̀ máa gba àwọ́ọ̀dù Yèyé Fújì, Abẹ́òkúta náà ti fún mi padà lọ́dọ̀ JJC ní Òkè Àgọ́ Òwu lọ́dún yẹn lọ́hùn. Ṣé kò tẹ̀ tí máa tó bí 2012, wọ́n fún mi ní àwọ́ọ̀dù ẹ̀. Ìyẹn a lè fẹ́ yẹn kù torí kò sí iṣẹ́ tí èèyàn fẹ́ ṣe ilé ayé tí ò ní ìpèníjà kankan. Àmọ́ gbogbo ọpẹ́ tọlọ́run bó ṣe lè wù kó le tó, Ọlọ́run gbé wa borí ẹ̀ lọ́wọ́ àdúrà lórí gbàdúrà. Ọlọ́run jẹ́ kí n máa borí ẹ̀. Ó bá tún fẹ́ rí bákan, á ti pẹ́ Ọlọ́run pé Ọlọ́run, ó dọwọ́ rẹ o, ọ̀nà tí mo mọ̀ rèé ní ìmọ̀nà míì. Nǹkan tí ó fà á tèmi rí ní àpẹẹrẹ bí ọmọdé tèmi tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ sáwọn aṣíwájú náà, ọ̀rọ̀ ńlá ni o, because when you go and sọ tẹ́ bá lọ ńgbà mí pé ẹ fẹ́ lọ rí promoter, ọ̀tọ̀ nìkan tẹ́ máa bá lọ, ọ̀tọ̀ nìkan tẹ́ máa fi wọ̀nyí. Àmọ́ tí yẹn náà bá wá múra dáadáa dọ̀là, wọ́n sì fi máa ń bó lórin fújì àtàtìs fújì, wọ́n sì máa fi ń bú wa dáadáa. Tí yẹn náà bá wá ní sùúrù, kò ní débi tó fẹ́ dé o, because látẹ̀kùn kan tó bá ti dé, tó lè ti tẹ̀ ẹ́ gùn, tó lè ti tẹ̀ ẹ́ gùn, ìgbà tó wá máa fi yọjú sí wọn, nǹkan tó bá lọ yẹn lè má padà bọ́ sí i, irọ́ náà padà pa. Àmọ́ iye tó wà ń ta bẹ́ẹ̀ lára ló máa pè afẹ́ràn yín lọ́wọ́ ni ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá dé rẹ̀ ẹ, àwọn aṣíwájú ẹ, wọ́n ti ṣe báyìí kan tó kọjá, wọ́n ti ṣe báyìí kan tó kọjá. Òun ló ń ba ọ̀pọ̀lọpọ̀ lifestyle obìnrin onífújì, àbólórin gospel gan, àbólórin mùsùlùmí, nǹkan tó ń fa ìfàsẹ́yìn díẹ̀díẹ̀ nìyẹn. Ìgbà míì tẹ̀ ní obìnrin míì nínú wa, ilé tó ti má rí inú wa, ogun ilé ọkọ náà tún wà ń bẹ̀. Nǹkan kò possible kó gbọ́ mọ́lẹ̀ ó lóun lọ ṣó láì ṣe pọ́kọ tó bá fẹ́ ó ti understand díẹ̀. Ẹlòmíì àti àwọn ìyá wa míì tẹ́pẹ́ ọkọ kan padà ṣe bá níjà fún wọn, wọ́n padà dàrú ni, because kò possible kí promoter fẹ́ promote eléré kó máa gbọ́kọ̀ kí láì ṣe wípé ọkọ tó understand pé mo trust ìyàwó mi, máa bá tiẹ̀ lọ business wò papọ̀, ibẹ̀ ni mo ti rí ẹ tí mo ti fẹ́ ẹ. Àmọ́ ọkùnrin míì wọ́n ń rò bẹ́ẹ̀. So kí ni ẹ máa ń fa ìfàsẹ́yìn púpọ̀ náà àwọn obìnrin lẹ́nu iṣẹ́ wa? Ó máa ń fa gan gan tẹ́ pé tí obìnrin ò bá ṣọ́ra, ilé yẹn á dàrú. Tí ò bá múra, ilé yẹn á di ohun tẹ́ pé ọmọ á gbọ́tọ̀, bàbá á gbọ́tọ̀, á wá di pé èèyàn dọlọ́kọ mẹ́rin, ọlọ́kọ mẹ́ta. Bọ̀ àwọn tó ti ṣẹlẹ̀ sí, àwọn tó ti ṣẹlẹ̀ sí náà mi fi yọ wọ́n o. Asaflem nàgàfúrọ̀yìn, ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀. Nǹkan tí wọ́n máa fi wo obìnrin onífújì lèmi ti ṣàlàyé níwọ̀n bẹ́lẹ̀ tí mo mọ̀ ẹ́, but because this gbogbo ẹ̀ náà kọ́ lọ́mọ ọ̀tá. Appearance show the manner, the way you dress and the way you look. So tó bá rẹ́lẹ̀ mi ẹ̀ lè bí ìpè onífújì ni, oní olórin ìlú ìgan tó jẹ́ ẹ̀sìn gan, ó wọ̀ sí ju onífújì lọ, but torí pọ́n ti fojú sí fújì láti lẹ̀, nǹkan tó fà á nìyẹn. Ìṣẹ̀lẹ̀ tó dùn mọ́ mi nínú jù lájọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, níjọ́ tí mo ṣe wedding, torí àwọn èèyàn ò nígbàgbọ́ pé mo lè ṣe wedding lọ́dún yẹn lọ. Àwọn ẹbí mi gan ò nígbàgbọ́, àmọ́ gbà tó dijọ́ wedding yẹn, irọ́ ni, eré ni, òótọ́ ni, oríṣiríṣi ìpè ló ń wọlé. Àlẹ́ àṣe wedding kẹ̀, ó ṣe wedding kẹ̀, because gbà yẹn náà wọ́n ti believe pé iṣẹ́ tá à ń ṣe, a lè rí bí jókòó. Lómi ti fojú wò pé onífújì kẹ̀, onífújì kẹ̀. Àmọ́ tí mo ṣe wedding, ìjọ yẹn nínú mi dùn jù. Ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀ sí mi rí, that was 2003 ní ìlú Abẹ́òkúta, nígbà tó sọ mí lọ́fà ojú akọ̀tàjọ lérè yẹn lọ́dún yẹn lọ́hùn. Mo yẹn ṣiṣẹ́ tán, tó dijọ́ kejì kí n lajú, lójú bá yí, ló bá di pípọ́n, láì mugbó, láì dẹ̀ kí n fa sìgá, kódà ọtí mímu gan-an. Kí n kàn sùn kí n lajú, ìyá ìyá mi ní láti kówó jáde pé jọ̀ṣọ́mọ̀ iṣẹ́ yìí ní èló lélẹ̀, èló lélẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ àdúrà, àdúpẹ́ fọlọ́. Àtìgbà yẹn náà mò ń tẹ̀síwájú, àdẹ̀fàdúrà ṣeré. Nípa ti ẹgbẹ́ yẹn, à ń ṣẹgbẹ́ Fuman, that was ní Fuman níkẹjà. Ìgbà yẹn mo ṣì wà ní ọ̀dọ̀gá níkẹjà lọ́hùn yẹn pẹ̀lú Alhaji Askari. So Wálé Tẹ̀kúmọ́, Alhaji náà wà ń bẹ̀. That was Fuman Ìkẹjà Association. The scene náà, ọmọ ẹgbẹ́ náà ṣì ní mí, because òwò tí èèyàn bá fi ń jẹun, èèyàn náà gbọ́dọ̀ ní ẹgbẹ́ ń díẹ̀.
Ẹni tó bá dẹ̀ ti lẹ́gbẹ́ láyé, ìfẹ́ la fi ń bá a lò. Fúnmá unity ní gbogbo wa, ilé aláyọ̀ nílé fújì yìí o. Ayọ̀ ló yẹ wá takọtabo, ìjà ò yẹ wá káyé máa bára wa jà, eré ló yẹ wá kájọ máa bára wa ṣe. Ọlọ́run ọba ti kẹ́ wa, ó ti kẹ́ wa, ọba òkè ti kẹ́ wa o. Fújì ló sọ wá di mílíọ̀nìyà, àwa dúpẹ́ fọlọ́run ọba o. Yèyé mi ò kọ́ lásán, mo tún padà lákọ́ là. Ọpẹ́ ní fọlọ́run o, àwòkọ́ lásán máa wá dà lákọ́ là. Àdúpẹ́ fọlúwa ọba o. Ẹ understanding náà ni ò tó. Tí understanding bá tó, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, because style tèmi ń kọ fújì ní style tó ń kọ ọ̀tọ̀, ohun ò papọ̀. Mo lè kọ́ ní bí ẹnìkan, mo lè kọ́ ní bí lágbájá kan. Ṣé o gbàdúrà kójú ẹ̀ rí nǹkan tójú onítọ̀hún náà ti rí sẹ́yìn? So style wa kò papọ̀. À ń kọ fújì ni. Nínú fújì a ní wákà, nínú fújì a ní kí lorúkọ, live band. Ẹlòmíì máa dá ní fújì Islamic lòun, ẹ̀jẹ̀ ṣó papọ̀? Ògo oníkálukú ò papọ̀. Ibi tẹ́lẹ̀ bá dẹ̀ máa dé nílé ayé, kò ní ṣaláì débẹ̀. So mi ò rí kankan tó burú ní pé kájọ ṣe live stage, ká yọ̀ mọ́ra wa, kínú wa dùn. Àti bẹ́ẹ̀ ó lè jẹ́ni tó bá kọrin yẹn ló máa tara ẹ̀ ní ọ̀la tiẹ̀ náà. Ó lè pẹ́ ni tí wọn náà tún tẹ̀lé lọ náà ló máa tún lọ pé ẹ wò ó, bọ̀dá mi, ẹni yìí, ẹ gbọ́dọ̀ bá mi ràn lọ́wọ́ sẹ̀. Mọ́mì olórin ẹgbẹ́ mi lẹ́ni iná, ẹ bá mi ràn lọ́wọ́. Èrè wà ń bẹ̀ tá a bá jọ ń bára wa ṣe. Kò dáa, ó wọ́pọ̀ ní obìnrin lóòótọ́, bẹ́ẹ̀ tó bá ti nára sáré tó tó òun ló máa ń wò yẹn. So kò ń ṣe pé kò sí ìfẹ́, ìfẹ́ wà. I understand ara wa yé ni ti believe pé tí fans ẹ bá ti rí eléré mi tó ń kọrin lójú ẹ̀, kó má lọ like ẹ̀ jù ẹ lọ. Ọ̀nà understanding ni. Ẹni tọ́lọ́ bá ti sọ wípé ó máa ṣoríire, ó máa ṣe ni. Àyanjú náà kọ́ ni gbogbo nǹkan. So ibi tẹ́dà bá ń lọ nílé ayé, Ọlọ́run ti mọ̀. Ó ti ṣẹlẹ̀ sí mi, mo lọ bá neighbor mi kan ṣe show, wọ́n invite mi síbẹ̀ ni, wọ́n á débẹ̀. Mo kọrin tí mo bọ́lẹ̀, ẹni tó wá ní company wá pè mí gbà, woman yóò dẹ̀ gbìyànjú, ǹjẹ́ o ní àwo orin báyìí? Mo ní à, mo ní kódà máa ń kó kiri rìn káàkiri ni, torí àìṣe mọ̀. Mo ẹ mú CD yẹn fún bàbá yẹn báyìí, eléyìí ṣe wá bá mi ni o. Ó kan CD, ó gba CD yẹn kó lọ́wọ́ ẹni tó ní ọ́fíìsì yẹn ni o. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nígbà mo dẹ̀ tí rí tó ti kán kádàrá láńkà kádàrá ìṣòro papọ̀, mo dẹ̀ lọ jókòó sáyè mi. Ó tún padà bá mi tí mo jókòó sí, ó fẹ́ máa jà. Mo ní ìyẹn kọ́ lè ní bá wá. Ẹ̀yin akẹgbẹ́ mi tá a jọ wá, ẹ̀já máa lọ bójú òru gan, á gbé mọ́tò á kú omi, torí wọn ò gbọ́dọ̀ gbọ́rú nǹkan bẹ́ẹ̀ níta gbangba. Lóòótọ́ àwọn nǹkan wà kò sí ìfẹ́ ń bẹ, ìmí dẹ̀ wà, àìní memory tó àìní ẹ mọ̀ ibi tí yẹn bá rìn dé ló máa lajú dé. Because àwọn ẹ̀dá sọ pé ọ̀rọ̀ ọmọ ọ̀ta ayé àtijọ́ ni, kò ń ṣèṣin mọ́. Ọmọ ọ̀ta gan ti ń cooperate. Ẹ lọ bá musician wa, àwọn kan sanwó fẹ́lẹ́rè, kódà àwọn bá jókòó lójú agbóngbò ní àwọn kan ló ń polówó eléré jù. Àwọn náà ti understand this, kò sọ̀rọ̀ ìjà mọ́. Ẹni bá ti mọ̀ tẹ́ kó ṣe sádàkà ni, owó ojú táyé ni, kò ṣe é dáná. A gbọ́dọ̀ máa yá wọn náà sí. Àwọn náà máa jókòó síbì kan. Alákọ̀wé mélòó lẹ ti lágbo ní fújì ìsìn? Alákọ̀wé ṣẹ̀ṣẹ̀ ń lọ sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá alákọ̀wé yẹn náà, street ni wọ́n bó. Oníkálukú ti gbọ́n, ojú ti là, kò sáyè jàgídíjàgan máa pariwo kínní. Ẹni tó bá dé tó bá ń jà ní ìsàjẹ́ pé bóyá kò yó, bóyá ebi ń pa, ó fẹ́ jẹun. Kò séyàn kankan tó ń jà lágbo ní fújì ní ìsìnkú kan ń jà lágbo. Ayé ìgbà kan nìyẹn, kò ń ṣèṣìn mọ́. Ọ̀rọ̀ tilé yẹn, ọ̀rọ̀ tá a ti sọ tẹ́lẹ̀ ni, àmọ́ kò sí tí yóò ṣe ní wáyé ńjọ́ kan. Àmọ́ àwọn bàbá wa yìí náà, wọ́n ní ìdí pé bá ti ní program, ẹ tètè sọ bẹ́ẹ̀ lọ bí báyìí ní ìsílẹ̀ ń jẹ́ báyìí o, mo níṣẹ́ o, ó ti wà nínú Record nìyẹn. Bọ́ọ̀ ẹ̀ sọ ọ́n kàn yẹn pé nípa máa bọ̀ ń bì kan. Àwọn máa dé last school, bàbá náà máa jẹun, tó bá dé, kí lẹ̀ sí lẹ̀? Ah, ibi tí mo lọ iṣẹ́ lónìí, ó ti ṣe pé tíyàwó tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀ sorry to say, bínú ìjọ tẹ invite mi, mo lọ pa mo invite nítorí pé mi tí ì ṣe kí ni mi plan ara mi lẹ̀. Tó bá padà gbọ́ bá ó dẹ̀ sọ tẹ́lẹ̀ náà kí ní kan, irú nǹkan bẹ́ẹ̀ ló máa ń fa èdè àìyedè wá. Ṣùgbọ́n tí ẹ̀ bá ti wá mọ̀ ń bá rẹ̀, kò ní sírú ẹ̀. Ìfẹ́ ni gbogbo yẹn.
Kí lẹ rí sí àwọn awuye ìjà?
Kò sí nǹkan kan, ìfẹ́ ni. Kò sí ìjà kankan bí kankan, ìfẹ́ ni gbogbo ẹ̀. Àánú lóníkálukú ń rí gbà. Orí pé tíyàn tí yóò bá jẹun kánú ṣe yóò mọ̀ ọjà tó bá tẹwọ́ kankan ní èṣù. Ìjà ìfẹ́ ni gbogbo yẹn. Àìdẹ̀ ẹ̀dà lọ̀rọ̀ Yorùbá ló burú jù. Yorùbá believe pé tẹ bá sọ wípé ẹ kú lé o, tẹ́ lo ẹ kálẹ́ni tó jù lẹ́ni tó lo ẹ fún a ní pé onígbéraga. So ọ̀rọ̀ Yorùbá, tẹ bá sọ pé báyìí ní ìsìn, wọ́n lè sọ pé bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe sọ, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. So ìjà fẹ́ ni. Bàbá àwọn méjì tó bẹ́ẹ̀ jáde tó jẹ́ ga tó ń jà náà tó ń sọ pé kíní kan ìgbà kan ẹlẹ́ni nígbà tó bọ̀ nígbà tó yà mọ̀ nǹkan tó ń ṣe ní wọ́n sọ. So there is no any comment ẹni fans bẹ́ẹ̀ tó máa dàda kú lálẹ́. Èèyàn tó bá tì tó bá tirẹ̀, òun ló mọ ilé tó kù. But tí ẹ bá ti mọ nǹkan tó ń ṣe, kò ní ìdí gbogbo yẹn. Ẹ̀rí bá làjẹ́ òkọ̀kọ́ dáhùn ẹ̀hẹ́. So gbogbo nǹkan bẹ́ẹ̀, fans ilé tó ń dàrú náà ló pọ̀ jù. Eléyìí rẹ̀ ṣì wọ̀n mí tí mo fẹ́ ṣe ní ọdún tá a fẹ́ mú ìlágbọ́rọ̀ lọ, Alhaji mo fẹ́ gbé wá, Alhaji Pasuma, àwọn mo fẹ́ gbé wá tí mo fẹ́ ṣe launch ní àbọ̀ mi next year lágbọ́rọ̀ lọ, kí Ọlọ́run jájọ péjú ṣe. Because tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, iléeṣẹ́ yín náà máa polówó fún wa ń bẹ̀, gbogbo ẹ̀ la máa gbé wá. Because ara ìrànlọ́wọ́ kan náà ni pé kọ́ máa pè wá ká máa dáhùn, ara polówó kan náà tún lélẹ̀ báyìí. So ẹni tó wù mí báyìí tí mo fẹ́ gbé wá nìyẹn báyìí, àwọn ní mo fẹ́ gbé wá fún launch mi yẹn. Mo lè ti sọ fún ẹni tó jẹ́ èèyàn mi náà pé báyìí báyìí mo fẹ́ o, báyìí pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà. Mọ́mí mi máa ló pè mí, wọ́n ní Yánkó Àlíyà o. Dádì mi máa ló pè mí, wọ́n ní Yétúndé Àlíyà o. Mà kọrin lówó lọ́wọ́, mà kọrin kọ́lé mọ́lé, má dẹ̀ kọrin bí mọ́lé mọ́. Àṣẹ bẹ́ẹ̀ o, àmìnà jẹ́ kó ṣẹ bẹ́ẹ̀ o, àmìnà. Ìlépa mi lẹ́nu iṣẹ́ fújì, tí àlàáfíà bá wà, kí wọ́n dẹ̀ ní happy home, ibi tẹ́ bá lo nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ ti kọjá àyè yín. In fact, mo believe pé nǹkan tá à ń wá yẹn, bó pẹ́ bóyá á tẹ̀ wá lọ́wọ́. Olówó òde owó òde tó lówó kò sí bí lóhùn kó wùn pọ̀ tó bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ fún yóò tán náà ni. So ìlépa mi ń lọ fà gan sí rere sí dáadáa ni o. So báyìí ẹ ṣe rí ni. Ìmọ̀ràn tí àwọn obìnrin yẹn gangan ní kókó, because wọ́n ti believe pé obìnrin onífújì wọ́n ń gbélé ọkọ o. Ẹ̀jọ̀ nítorí ọlọ, bó jẹ́ ìyá mi ló bá bá, bó jẹ́ bàbá mi náà ni, bó dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n, bó jẹ́ àbúrò, kó má bínú o. Ẹja sì tara wa down, kó kálukú máa mọ mistake ẹ̀, torí happy home yẹn gangan ló lè gbéṣẹ́ wa nígbà mi. Happy home bá wà, nǹkan tó ń ṣe yẹn ó máa bọ́ sí o, kò sí ní kó yàyà. Àwọn ọkùnrin náà dẹ̀ ní ọkùnrin náà fẹ́ gba aṣọ, afẹ́ lọ party, ó ti gbé girlfriend mẹ́ta dání, ìyàwó lédè wà ń bẹ̀, owó ojú àgbo ti níbi tó fẹ́ pín sí. Mi ìfi bú yín o, ẹ má bínú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ o. Bọ̀ ẹ jẹ́ ká jọ máa pera wa sí àkíyèsí. Ọlọ́run á gbà fún wa o. Iṣẹ́ wa ò ní díṣẹ́ o, kò ní díṣẹ́ mọ́ wa lọ́wọ́. Àdẹ̀ní ríjà microphone tá à ń dẹnu kọ, because ayé àtijọ́ àwọn tó ń lo máìkì iṣẹ́ mi lọ́tọ̀, kó tó dìímú, kó tó fèsì èrò, kó tó pè ẹ́ lóde, kó tó lọ gbá. Ayé ìgbà kan ní fújì ti dìrọ̀ ọ̀run o. Wọn kálukú mọ nǹkan tó ń ṣe ló kù o. Àbá ti mọ nǹkan tá à ń ṣe, ibi tá à ń lọ jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀.
Ẹ máa rí i pé scam ló pọ̀ jù online nísìn. Tó o bá múra, tó bá ti gbowó lọ́wọ́ ẹ̀, sàárà ló ṣe. Scam ni. Obìnrin bá ti mọ̀ pé scam ló bá wá, o ò ní ìdàtí kan rẹ jẹ, má ṣojú kòkòrò. Scam ni. Tó bá fún ẹ ní 20,000 lẹ́nìí, tó bá dọ̀la, owó yẹn ti ń dínkù ni o. So it's better obìnrin ká múra wa ló kù. Scam ni, irọ́ ló ń pa, kì sí yẹn kan bẹ̀. Wọ́n ṣe ẹ̀pọ̀ bí òfò. Ẹ bá ti lóde bá máa jókòó ni, wọ́n á kọ́ gbé báyìí báyìí wá fún yẹn, máa wò pé ẹ̀ èèyàn ti tán Nàìjíríà báyìí. Tó bá lọ́ọ́ wo yẹn, ilé ń dàrú ni o. Ilé yẹn ló máa padà sí. Àbọ̀n bàbá tó ń sanwó ilé, tó ń sanwó school fees, bàbá wèrè wo ló fẹ́ bá yín sanwó school àtowó ilé? Scam ní gbogbo ẹ̀, olè ọ̀fẹ́ jalè ni. So ẹni tó bá ti larí mọ́, kó mọ nǹkan tó ń ṣe o. 09167201245, 09167201245.